Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó ní gbogbo àgbáyé, ìbà rẹ o. Ǹlẹ́ o, ọba àbí aláwòrábí, Ọlọ́run tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun, ọba tí ń ṣohun gbogbo nínú ohun gbogbo fẹ́ni gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Àwí àwí ìwí tán, akẹ́ akẹ́ẹ̀kẹ́ tán, akìí àkèkì tán, àwa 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 tán, àsìn àsìnsìn tán, àrí àrí èrè tán, àjì àjí ìjì tán, àgbìn àgbìn ìgbìn tán, alọ àlọ ọ̀lọ́ tán, àkó àkó òkò tán, àkó àkó òkò tán lolódùmarè. Olódù tó mọ gbogbo àrè pátápátá, àpátápàrà ẹ̀kọ́ òkè, jagunjagun tó kọjá jagunjagun ayé, òkè tí rí má wò ó, ọ̀ràn mi níṣẹ́ fàyàtì, ọ̀bánilógun tí í ṣe bẹ́ẹ̀ tí bá ní ja gbogbo ogun ayé ẹni, òun náà ní í ṣe bẹ́ẹ̀ tí báyàn lálejò tí ó sì wá ohun tí gbogbo onílé ọmọ àjẹ pátápátá.
Kọ́láwọ́ máa ṣàánú rẹ̀ mẹ́ni alámẹ́lágbá ju gbogbo yín lọ. Àwọn tá ń bẹnu kírò kọ̀nà á máa ń gbìyànjú ọkọ mi àbí bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́rìí ṣáàtún gbogbo ìgbà tí mò ń gbàgbọ́ bọ̀, ẹlẹ́rìí ní bàbá ẹ̀ tàgbò. Ó pọ̀, ó wè, ó rọ̀bọ̀, oníhọ̀dù, oníkìmí, agbára rẹ̀ kọjá gbogbo tayé, ìmọ̀ rẹ̀ kọjá tèèyàn. Kódà àwọn ọ̀run gan fúnra wọn, wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń wò lọ́tún, wọ́n ń wò lósì, wọ́n ń pé káàsà. Abájọ tó fi jẹ́ wípé lọ́dọ̀ àwọn bàbá wa, ìwọ nìkan lọ́run tó mẹ́ni tí ó là. Lọ́dọ̀ àwọn mùsùlùmí, Allahu Akbar ò ní tán lẹ́nu wọn láéláé. Bẹ́ẹ̀ sì rèé lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, aleluya ní gbogbo ìgbà ní. Kódà wọ́n tiẹ̀ lóun lówó de Jẹ́ríkò ń jọ́ sí. Olúwa Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Abrahamu, Isaki, Jacobo, ìwọ nìkan ni, kò sẹ́lòmíì. Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ̀ ń bẹ lórílẹ̀ àlàyé màtúnkù lé lónìí o, látọ̀dọ̀ ládéládé, lóyè lóyè, orí adé, mo kí yín. Gbogbo ẹ̀yin ọrùn lẹ̀kẹ̀, ẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀sìn kú kalẹ̀. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin yìyí, ẹ̀yin màmí, ọ̀pá kí ọ̀là kí arógbáṣọ má balẹ̀ kókókó ní ti sọmọ lójú ní kò níwájú ọlọ́mọ, ẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n, ẹ kú kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ní Côte d'Ivoire yóò ní Abidjan, tó fi mọ́ gbogbo ibi tí ń bẹ ní Côte d'Ivoire. Ẹ̀yin tí wà ní Benin Republic, ẹ̀yin tí wà ní Nigeria, ẹ̀yin tí wà ní South Africa, thank you very much. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti orílẹ̀-èdè gbogbo, ẹ̀yin tí Baghdad, thank you very much. Ẹ̀yin tí orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ̀yin tí United Kingdom, ẹ ṣé, mo tó pẹ́ ò látòrí àǹtí wa Richard Roberts, thank you very much for loving us. I love you too, ẹ mọ̀ bẹ́ẹ̀. Samuel Olúbáyọ̀ Ọlámídé ló kọ mi. Ọmọ ayélogún ni mí, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyé ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèrè káti òde, ọmọ bóun rókè ìdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ́tàn kí n tó lọ lókè ìdèrè. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kọ́lọ́lọ́ ọmọ bá pọ̀lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ́sàn alágbàlọ́ lólòrò. Òpó òmùlérò ni mí, òpó òmùlérò máa jà àlè kan mọ́ ní tí bá ṣọwọ́ mi ọ̀bàrà ń bírí aṣọ méje ìbíjẹ́ bí òsì aṣọ àbárí nǹkan bíi kókó, bíi owó, bíi àdùgbò, bíi àgbàrán, bíi èsòro, bíi eléegun. Èmi lọ́mọ òwú ní ìbágbẹ̀wọ̀n ògbẹ́dẹ, òwú ní ìbágbẹ̀wọ̀n ògbìnlẹ̀kẹ̀ ilẹ̀kẹ̀ kì í bá ní dẹ́kọ̀rọ̀ òkú ju àbákò aṣọ funfun ní bá ní lọ nílé ìyá àti bàbá tó bí mi lọ́mọ. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, ọmọ àdéhìlẹ̀ dógúnyán bí lórí ọmọ ibi ń pẹ̀yẹ ọmọ àrọ̀ nìkú dìde mọ́yà àrọ̀ nìkú kò yóò sinmi ogun lọ. Ẹ wò ó. Apọ́nbẹ́pọ̀ representer rèé, MC tó gbaski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò gbogbo àgbáyé. Òun kan náà ní giant of Africa, òmìrán ilẹ̀ adúláwọ̀. Ní kíni ìyẹn máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pé Ọlọ́run ọba mi ló dìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàfàtà ní tilé tòkó, nígbà tó jẹ́ pé mi lọ́mọ àfèdè gbọ́ngbọ́n gbèdè lọ́wọ́ elédè Tó lédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ́n tó ń pèdè ń fi gbogbo èdè tó níhùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lè fèdè ṣẹ̀dá èdè, kí gbogbo kédèkéde bá lè mọ̀ pé ṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké pérégedé ara bàbá àwọn èdè. Ẹ bọ́jú wáyé, ẹ sọ wípé òjò pátápátá pátá fi wé kókò lu bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn kátápátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ̀ wá bá ń wépo. Yọ̀dà yóò dùn gbọ́ngbọ́n kan sí i. Èèyàn máa ń jẹ́ kó yé yín kọ́ lọ́wọ́n ọba mi kò sí nǹkan míì nígbà tá a lóògùn. Ntọ́gùn ni à ń pè lóògùn nílẹ̀ Yorùbá tí ò lópin ni. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò báyìí nítorí pé òní ọ̀ lágbára táwọn onílé agbára fún tòní. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, abala ilẹ̀ adúláwọ̀ ni ẹ jẹ́ á kán lò pẹ̀lú Ọmọwámiwá Àríkẹ́. Ọmọwámiwá Àríkẹ́, happy birthday to you. Ọmọwámiwá, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Ọmọwámiwá Àríkẹ́ tiwa, ọlọ́lá tí mo bá ròde, ọ̀dọ́láyé ro ní tèmi, ẹni rere. Ọmọwámiwá Àríkẹ́, ọmọ wọn nílẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé, níbi tó lè ti gbé ń jẹ jàre olóhùn, ọmọ àjẹgbín jẹ karahun. Ó ṣọdún yìí, ó ṣẹ̀mí, ó ṣẹ̀mí towó tọlá tọrọ ti dùnú lágbára Ọlọ́run. Òkìkí rẹ̀ òkùnkùn ní wálẹ̀, ó sì máa tẹ̀ wájú wóó. Tọ́jú sọ pé kò pọ̀ kẹ̀, ẹnikẹ́ni tó bá porí rẹ̀ níbi pé wọ́n máa lọ sékòó, wọ́n lọ ṣẹ̀wọ̀n lálágbọ́n, nítorí pé ní ṣojú ògèrè sábà ìkọ́ ni wọ́n jẹṣọ àmọ́dún. Àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀. Ọmọ wa mi wá Àyíkẹ́, ìyálóde etí ilẹ̀ Ìbàdàn lẹ́ò yeye mi, ọdún yìí ọdún ayọ̀ ni. Ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún, abala adúláwọ̀. Lẹ́yìn ìgbà náà, èmi àti Ọmọwùmí ẹ̀wọ̀ àṣà àyàyàyàyà yọ lágbára lónìí. Nǹkan ó gbé nǹkan hànú, pẹ́pẹ́ yọ ọ̀pọ̀ mọ́ alárè ọjàgbá, ẹ mọ̀ pé ọ̀pọ̀ ńlẹ̀ mò ń bọ̀, n ò tí ì dé.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Ẹ kú déédé àsìkò yìí, gbogbo ọmọ kóòtù oòjíire bí pátápátá. Ǹjẹ́ mo kí gbogbo ọba ládéládé tí ń bẹ láàfin ìṣẹ̀ǹbáyé, ẹ̀yin ìyáàfin, ẹ̀yin bàbá ààfin, gbogbo yín pátápátá ni mo kí pé ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ṣọ́wọ́nyá ní abala adúláwọ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tòótọ́, Ìyálòde Ọmọwámiwá Àríkẹ́ yín náà ni. Òmìrán ni mí, olóúnjẹ òyàlù padàgbàfẹ́ra ọkọ̀ àìlóyún òmíràn ò jẹ́ sùnmọ́ bàbá Àjọlá Adé. Ẹ jẹ́ á tún wá nǹkan fìdílé o, ká wá jọ jẹ mùkúntùn ètò tòní. Tí ẹ bá gbàgbé, ìtàn akọni Sódẹkẹ́ ti ìlú Abẹ́òkúta ni à ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, níbi tí mo ti ṣàlàyé irú akíkanjú àti alágbára èèyàn tí akọni Sódẹkẹ́ jẹ́. Ṣé àwọn àgbà sì bọ̀, wọ́n ní ibi tá a bá roko tì sí là á fàbọ̀ sí. Ní àyà àjẹjọ, ibi tí a bá ọ̀rọ̀ náà dé ni wípé wọ́n ti tẹ ìlú Abẹ́òkúta, ṣùgbọ́n ìyàn mú nílùú Abẹ́òkúta. Ìyàn yìí jẹ́ ohun tí ó ń ba Sódẹkẹ́ nínú jẹ́, tí ó mú kí ó ránṣẹ́ pé babaláwo Tẹ́júoṣó pé kó wá dífá o. Babaláwo wo Sódẹkẹ́ títí tí ó ní, "Sódẹkẹ́, Sódẹkẹ́, Sódẹkẹ́, ijó abímọ kọ́ ní ń dàgbà o. Lóòótọ́ ni Ifá ní ogunkógun kankan ò ní kólùú yìí. Ifá sì ní ìlú tá a tẹ̀ yìí, wàhálà kankan ò ní dé tí ó lé wa kúrò ńbẹ̀, a ní rí ìṣòro torí pé Olú ti fi wàhálà wa mọ sí àyín. Ṣùgbọ́n ó ní sùúrù ni, torí pé díẹ̀díẹ̀ ni o." Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ fún Sódẹkẹ́, tí Sódẹkẹ́ ránṣẹ́ pé ìpàdé ìlú pé, "Ẹ̀yin jagunjagun, ẹ̀yin alágbára, ẹ máa bọ̀, ẹ jẹ́ á ṣèpàdé. Kí ni ohun tá a ṣe?" Àwọn obìnrin ti ń fi ọmọ wọn kówó yìí, wọ́n ń yá owó, wọ́n wàá fi ọmọ wọn sílẹ̀ kó mọ̀ sìngbà títí dìgbà tí wọ́n ó fi rí owó san padà. Torí pé ìlú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ yìí, ìlú tuntun ni, kò fi bẹ́ẹ̀ sí oko púpọ̀ níbẹ̀ ló fà á tí ìyàn fi ń mú. Wọ́n wá ṣe ìpàdé, wọ́n ní ohun tí àwọn ó ṣe náà ni pé àwọn ó máa jagun. Táwọn bá sì ti ń jagun, táwọn bá ti ń gba ilẹ̀, àwọn ò lè máa rí oko dá, Abẹ́òkúta ó sì máa fẹ̀ sí i.
Orí ìpàdé yìí ni wọ́n wà tí ẹnìkan ti sáré wọlé tí ń mí túpetúpe: "Bàbá o, bàbá o, wàhálà ti wà!" Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó sáré wọ ààfin báwọn? Ó ní, "À, bàbá, Kalẹ̀jayé ti léegun, Ìjẹ̀bú ti ń gbógun bọ̀ wá sí Abẹ́òkúta." À, Ìjẹ̀bú ń gbógun bọ̀ wá Abẹ́òkúta bíi bò? Kí ló dé? Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe? Bẹ́ẹ̀ ni yóò rí bẹ́ẹ̀. Ogun jẹ́ ń jókòó là ń pè, torí pé bá a bá ṣẹ̀ṣẹ̀ tẹ ìlú tuntun dó, alámúlégbé ẹni ni ọ̀tá ẹni. Ọ̀tá àkọ́kọ́ tá a kọ́kọ́ nínú wọ́n gbógun wá, torí pé wọ́n mọ̀ wò pé ìlú tuntun tá a ṣẹ̀ṣẹ̀ tẹ̀ yìí, kó mọ̀ wá jẹ́ pé yóò padà wá gbórí mọ́ wa lọ́wọ́, àbí kó mọ̀ wá jẹ́ pé àwọn gbó padà wá lágbára débi pé wọ́n wàá mọ̀ fogun fọ́ wa. Àwọn Abẹ́òkúta ò ṣe méní ṣe méjì, wọ́n ta mọ́ra ogun, wọ́n lọ pàdé ogun Ìjẹ̀bú. Wọ́n lọ pàdé ogun Ìjẹ̀bú, ṣùgbọ́n ṣe mọ̀ pé bírin bá kanrin, ìkan ó tẹ̀ fún kan ni. Láì dènà pẹnu, ọwọ́ Ìjẹ̀bú dùn àwọn Abẹ́òkúta torí Ìjẹ̀bú ní ìbọn tó pọ̀. Ọwọ́ Ìjẹ̀bú dùn àwọn Abẹ́òkúta, àwọn Abẹ́òkúta sá lógun o. Ìròyìn sì dé ilé pé Ìjẹ̀bú ti ṣẹ́gun Abẹ́òkúta. Ah! Ọ̀rọ̀ yìí bá àwọn ará Abẹ́òkúta lójijì. Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pokùnso pé kàkà káwọn tún lọ ṣe ẹrú lábẹ́ Ìjẹ̀bú, káwọn yáa para wọn. Ìròyìn padà dé ọ̀dọ̀ Sódẹkẹ́ wípé àwọn èèyàn Abẹ́òkúta wọ́n ti ń para wọn o. Ah! Ìrònú ńlá dorí àgbà kodò. Sódẹkẹ́ pe ìpàdé ogun padà pé kí la ṣe o, ẹ jẹ́ á lo ète ogun. Wọ́n wá rántí òru Gbàmílà tí wọ́n fi ṣẹ́gun Òwu níjọ́sí. Wọ́n wá wò pé ó dáa káwọn lọ jálu ogun Ìjẹ̀bú lásìkò tí wọn ò múra ogun sílẹ̀ tìtẹ́lẹ̀. Àwọn Ẹ̀gbá ò ṣe méní ṣe méjì o, wọ́n jálu ogun Ìjẹ̀bú, wọ́n fi ọjà jẹ wọ́n, wọ́n lé wọn tèfètèfè, ìgbẹ́ àfẹ́wé inú oko làáfẹ́ nǹkan ọbẹ̀. Báyìí ni Sódẹkẹ́ ṣe ṣẹ́ ogun Ìjẹ̀bú tí wọ́n sì lu ìlù àjàṣẹ́gun padà wọ ìlú Abẹ́òkúta. Ọkàn wọn balẹ̀ pé àwọn ti ṣẹ́ ogun àkọ́kọ́. Ṣé wàá rí ogun tí Ìjẹ̀bú wá yìí? À ń pe àwọn ìlú kan ní Ẹ̀gbálúwẹ̀, àwọn Yewa, àwọn là ń pè ní Ẹ̀gbádò náà. Tá a bá fẹ́ lọ sógun, a máa ń ránṣẹ́ káàkiri ìlú pé kí wọ́n fọmọ ogun ránṣẹ́. Ní ara ìlú àwọn Ẹ̀gbálúwẹ̀ yìí, ìlú ńlá méjì kan wá wà ńbẹ̀, ìlú Ìjànà àti ìlú Ìlaró. Wọ́n ránṣẹ́ lọ sílùú méjèèjì pé kí wọ́n fi ọmọ ogun ránṣẹ́. Ìlú Ìjànà fi ọmọ ogun méjì ránṣẹ́. Ọmọ ogun méjì tí mò ń sọ yẹn ni pé olórí ogun méjì tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun ó wà ní ẹ̀yìn wọn. Òun ni Ìjànà fi ránṣẹ́. Ṣùgbọ́n àwọn Ìlaró ò lè fi ogun kankan ránṣẹ́ torí pé nílùú Ìlaró, Aláàfin Ọ̀yọ́ ló máa ń yan olú fún wọn. Ọdún mẹ́ta mẹ́ta sì ni olú ó lò lórí oyè. Lẹ́yìn ọdún kẹta, yóò lọ fẹ̀yìntì sí Òkè Olú. Ìlàrí Aláàfin la sì máa ń yàn fún wọn ní olú nílùú Ìlaró. Wàhálà ti wá ṣẹlẹ̀, Ọ̀yọ́ ti tú. Olú wọn ti lo ọdún 3 àkọ́kọ́, ó lo ọdún 3 kejì láì ṣe olóṣèlú. Kò tún wá jókòó jẹ́ débi pé ó wá ń fi ara ní àwọn aráàlú. Àwọn ìlú ò wá fẹ́ mọ́. Ọ̀yọ́ tó yẹ kí wọ́n ránṣẹ́ lọ, Ọ̀yọ́ ti tú. Wọ́n wá ránṣẹ́ lọ sí Abẹ́òkúta pé bàbá wa Sódẹkẹ́, ẹ gbà wá o, ẹ wá bá wa mú olú wa láàyè kó mọ́ lọ Òkè Olú, àfẹ́ mọ́. Ṣùgbọ́n lásìkò gbàùn, Sódẹkẹ́ wà ní ojú ogun Ẹ̀gbá, ojú ogun tó wà Òwìwí. Ogun Òwìwí ni a pè ogun tí Ìjẹ̀bú àti Ẹ̀gbá tí wọ́n kọ́kọ́ jọ jà. Ìgbà tí Sódẹkẹ́ wá gbọ́, Sódẹkẹ́ wá gbé Sóbọ́nà dìde pé kí Sóbọ́nà lọ sí Ìlaró láti lọ bá wọn kojú wàhálà Olú Ìlaró. Sóbọ́nà àti àwọn ogun tí wọ́n mú tẹ̀lé, wọ́n gba Ìlaró lọ. Ìgbà tí wọ́n dé Ìlaró, àwọn ìlú tó àwọn Sóbọ́nà tẹ́ pé ìyẹn mú ní Abẹ́òkúta tẹ́lẹ̀, wọ́n rí wọ́n wò pé ah, ìlú ló ní nǹkan ọrọ̀ ajé tó tó báyìí, ní oko wọn tutù báyìí. Àwọn ò ṣe wọn ò jagun, ìkógun náà kàn ń kó, wọ́n kàn ń rédè kiri inú ìlú ni. Sódẹkẹ́ rí i pé wọn ò jagun, Nígbà tó dé láti ogun Òwìwí, ó wá múra ogun pé ìlú Ìlaró yá. Ṣé wá rí ìlú Ìlaró tí wọ́n ń lọ yìí? Ṣé ẹ mọ̀ pé àwọn Ìjànà wọ́n fi ogun ránṣẹ́ sí Ìjẹ̀bú tó jẹ́ pé wọ́n jọ lọ kojú Sódẹkẹ́ ni? Wọ́n wá rò pé à, ṣé Sódẹkẹ́ ò wá mọ́ ni? Ṣùgbọ́n lójijì Sódẹkẹ́ jálù wọ́n, ó kó Ìjànà, ìlú Ìjànà ó kó ìlú Ìlaró, àtolú o àtolù, wọ́n mú olú wọn náà. Olú yìí wá ní ọmọbìnrin kan, à ń pe ọmọ yìí ní Ayawo. Ayawo yìí ó jẹ́ akíkanjú obìnrin tó ní agbára tó dẹ̀ wù Sódẹkẹ́ púpọ̀ púpọ̀ jù. Sódẹkẹ́ mú Ayawo yìí láàyè, wọ́n mú lọ sí Abẹ́òkúta, ó sì fi ṣe aya. Jagunjagun ni arábìnrin tá à ń pè ní Ayawo yìí, ó ní agbára, ó ní agbára. Ní gbogbo ìgbà tó sì ń jẹ́ ìyàwó nílé Sódẹkẹ́ ní mọ́ tẹ̀lé lọ sójú ogun. Ẹ má gbàgbé pé ogun Òwìwí ti parí. Ogun Òwìwí ni ogun àkọ́kọ́ tí Sódẹkẹ́ jà. Mo sì sọ pé ọdún 16, 16 years, ní Sódẹkẹ́ fi ṣe olórí ìlú Abẹ́òkúta. Ó sì tún ti ja ogun Ìlaró báyìí, Ìjànà àti Ìlaró. Ṣé Sódẹkẹ́ ò wá fi mọ́ ńbẹ̀? Ṣé yóò padà sílé? Kí ló tiẹ̀ wá padà da Sódẹkẹ́ àti Ìbàdàn papọ̀ gan? Tó wá jẹ́ pé Ìbàdàn wá gbógun wá sí Abẹ́òkúta, kí ló fà á? Àní ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ gbọ́ mi rìnrìn lẹ́nu mi. Ibí yìí látún ti gbé ní ọjọ́ 8. Títí ìgbà náà ni mo wá ń dágbére fún yín pé ká fi ire àti ayọ̀ pàdé, àti pé kẹ́ ẹ tẹ̀síwájú lórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, olóòtú àgbà tí í ṣe atọ́kùn fún ètò àgbà.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ̀ńsẹ́, ní mímí jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mímí jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Ó ṣe ń ṣe wọn mọ́ wá mi wá Àríkẹ́ ọlágbára pọ̀. Ibi tá a dé yìí, gbàgede ọ̀rọ̀ dé. Dókítà Ọlámídé, àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà ó akọni ní ọ̀ lójú ogun wò láti àṣẹ báyọ̀. Ọlọ́run bá mi Èdùmàrè, tààrà àlejò mi lónìí, mo láti gbé bẹ̀rẹ̀. Kí ni ó ṣẹlẹ̀? Báwo ni ó ṣe lọ? Nǹkan ó gbé nǹkan hanu, pẹ́pẹ́yẹ ọ̀pọ̀nmọ́ alárè ọ̀jàgbá. Ẹ̀ mọ̀ pé MC tó gbaski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Mo ṣe kí ni pim, mo pọ̀ ńlẹ̀ bí yẹpẹ̀. Ọmọ́wùmí Ẹwà Àṣà náà ni ẹni tó jẹ́ àlejò mi fún tòní. Tó ní iṣẹ́ tọ́mọ́wùmí Ẹwà Àṣà ń ṣe, kí ló kọ ẹ̀ gangan? Kí làwọn iṣẹ́ tó ti ṣe kalẹ̀? Kí nìdí tó fi yàn án láàyò? Àwọn wo gan-an ni wọ́n ti jọ fa? Ẹ mọ bó ṣe ń wà ní tarmac náà, kò yẹ yín sìn. Let's go on. Ẹ jẹ́ ń fojú ẹni tá a ti ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ jẹ́ ń fojú rẹ̀ hàn. Ẹ wà àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ wípé wọ́n ó béèrè tẹ́yìn ọ̀dọ́ tí ń bẹ lóde òní tẹ́ fi mọ̀ pé Dókítà Ọlámídé alẹ́ mi a máa sọ fún yín wípé ayàyàyà, àwọn tí wọ́n fi wájà rẹ mẹ̀kúnnù ní tìbútòrò àgbáyé, wọ́n mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ́wùmí Ẹwà Àṣà, ẹ bá mi kí àwọn ará ilé.
Ikú lé o kẹ́tẹ́kẹ́tẹ́ láyé mọ̀mọ́ ìkí òye. Ìwà lulẹ̀ bọ̀lùmí wà lámù láyé o. Láyé ò mórí iyọ̀ o. Kàríkò ti ní kàríkò ti ṣe láká ìfẹ́ ní jàre. Mọ̀mọ́ kí kú lé o.
Ọ̀rọ̀ ẹ̀yà tún ṣe báyìí, ẹ̀yà tún ṣe báyìí. Ẹ sọ́wọ́ Èkìtì náà lẹ́wà ló báyìí, ṣé èyí yẹn ọ̀dà ẹ tó kí àwọn èèyàn, ẹ fi orúkọ yín àti orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ fi ohùn yẹn, ẹ fi sọ fáwọn èèyàn.
Mi èmi ti kára mi ọmọ mi ò rẹwà àṣà. Láyé mọ̀mọ́dé síbẹ̀ yóò. Ọmọ òlẹ́kìtì kété o. Èkìtì náà bí mi mẹ́mẹ́ ìṣàbí àwọn ìjàre. Èmi lọ́mọ olókè méjì tábàtàbò.
Fàdà.
Òkè náà bọ́ báyọ̀ lọ ayé pé olúlẹ́ra ò Èkìtì. Bí òkè náà ìgùn kan sí ìjayé òwúrọ̀. Bí gòkè ńlá bá mi mọ̀ ó, jùgùn láyé mọ̀mọ́, mọ́ ti dé o. Ọmọ wù mí ò wá wá ṣe o.
Ọ̀rọ̀ ọmọ òwe ẹwà àṣà ọlọ́run nípa àtẹ̀wájú. Ẹ wò ó, ó ṣe ìyí ń fún ẹ, ó ṣèkan fún Ṣọwọ́nyá níbi tá a wà yìí náà, Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé. Àmọ́ mọ̀ bá ó nìkan ẹ já lọ wo iṣẹ́ Ọmọ́wùmí ẹwà àṣà. Ayédáadé lèyí o, mo rówó mo ráyè láyè. Ẹ wò ó, alágbára akọ bẹ́ẹ̀ náà bá wò ẹ mọ̀ pé nǹkan gbé nǹkan hanu, pẹ́pẹ́yẹ pọnmọ alárèéjàgbá. Ayédáadé, let's go there. Mò ń bọ̀, mo ò tí ì dé.
Ọmọ Wùmí ẹwà àṣà wọ̀kárẹ̀ rẹ̀. Òṣà orílẹ̀ yìí ó ajẹ́yẹ ní. Ètè ètò lọ́nímú ike ọ̀húndí ọ̀pẹ̀. Ọ̀ní bá kánjú ko. Ágùn. Ùṣẹ́kẹ̀yẹ méjì ṣe lóyìí rọ̀ ni mo mú gírígírí o. Àgbàjẹ́ mẹ́rùdì. Kẹ́yẹkẹ́yẹ mọ̀mọ́rókẹ́. Ojú mẹ́rin pọ́nṣẹ́ òkè mọ́ ọmọ là o. Àkọlà àkọmọ olórin tèmi. Èmi ọmọ Jálúgbàdé ò mọ́mọ́ wá. Mọ́mọ́ wá dígbé o. Èmi ọmọ ìmúlẹ̀ ọlọ́rọ̀ o. Ayédáadé lèyí o. Ayédáadé lèyí o. Ayédáadé lèyí o. Mo rójú mọ̀ ráyè ní tèmi. Mo rí jẹ rímù láyè ara mi. Ayédáadé lèyí o. Ayédáadé lèyí, yédáadé lèyí o. Kárẹ̀ o, ọmọ sákàsákà mara lùtà. Ìtàpá yẹ̀nà dórí ta, àmọ̀dàbọ̀nà yíyọ o. Yédáadé lèyí. Ayédáadé lèyí o. Mo rójú mọ̀ ráyè ní tèmi. Mo rí jẹ rímù láyè ara mi. Ayédáadé lèyí o. Ọmọ wù mí èmi nìyẹn. Ọbí mi lùkàlì tèmi. Èyẹ bí mi re, àbá bí mi re. Mọ́ lọ́lọ́run lọ́nìyàn níra mi. Fẹ́ líláyé ò lè kejì mi. Ayédáadé lèyí o. Èmi lọmọ olókè méjì takọtabo. Òkè náà bàbá yìí ọ̀lú ayé pé olúlẹ́ra ò lẹ́kìtì o. Èmi ti ká ara mi lọ́mọ ẹ̀ṣọ́ rúta ìgìrì òkè o. Èmi ọmọ ẹ̀ṣọ́ rúta mírùn wẹ́sẹ̀. Orí mi gàrí kó tí í ṣe mi ò ń jàre. Mi òkè náà ìgùn kan sí ìjayé wùlúra. Mi kò òkè ńlẹ̀ bá mi mọ̀ ojúgùn láyé mọ̀mọ́ á. Mọ́ ti dí o. Ọmọ wù mí ò ẹwà aṣọ o.
Ó lágbára pọ̀. Ọmọ mi ẹwà àṣà láti ibi tó ti bẹ̀rẹ̀, ẹjẹ́ á tún gbé Ayédáadé òun kí á lè mọ̀ pàwọ́ làwà ń bẹ̀.
Ayédáadé lèyí o. Ayédáadé lèyí o. Ayédáadé lèyí o. Mo rójú mọ̀ ráyè ní tèmi. Mo rí jẹrí mu láyè ara mi. Ayédáadé lèyí o. Kárẹ̀ o, ọmọ sákàsákà mọ́ra lúta. Ìtàpá yẹ̀nà dórí ìta. Àmọ̀dàbọ̀nà yíyọ o. Yédáadé lèyí, ayédáadé lèyí o. Mo rójú mọ̀ ráyè ní tèmi. Mo rí jẹ́rí mu láyè ara mi. Ayédáadé lèyí o. Ọmọ wù mí èmi nìyẹn. Ọbí mi lùkàlì tèmi. Èyẹ bí mi re, àbá bí mi re. Mọ́ lọ́lọ́run lánìyàn níra mi ń fẹ́ líláyé ò lè kejì mi.
Ayédáadé lèyí o. Èmi lọmọ lókè méjì takọtabo. Òkè náà bọ́bá yọ̀lú ayé pé olúlẹ́ra ò lẹ́kìtì o. Èmi ti kára mi lọ́mọ ẹ̀ṣọ́ rúta ìgìrì òkè o. Èmi lọmọ ẹ̀ṣọ́ rúta mi ò wẹ́sẹ̀. Ó yìí mi gàrí bó ti ṣe mi ò ìjàre. Mi òkè náà igun kan sí ìjayé òlúra. Mi kò òkè òlé ọba mi mọ̀ ojúkùn láyé mọ̀mọ́. Màá ti dé o. Ọmọ wù mí ò wá wá aṣọ.
Ọ̀rọ̀ òbí ẹwà àṣà, kí ló kọ rẹ lẹ́kùnrẹ́rẹ́?
Orúkọ mi ni Ọmọ́tóyìnbó Ọmọ́wùnmí Ìfẹ́dayọ̀.
Ìfẹ́dayọ̀, ọmọ ìlú ibo?
Ọmọ Ìtàpá Èkìtì ni mí.
Ìtàpá Èkìtì. Ẹ jájọ wò ó báyìí torí orin la wá kọ lónìí, àmọ́ kì í ṣe orin Èkìtì nìkan ló ń kọ. Iṣẹ́ wo ló tó ń ṣe yàtọ̀ sí?
Mo ń ta aṣọ. Mo ní boutique tó ti mo African culture.
Ó ń taṣọ?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tẹ́ ń taṣọ, kí lẹ̀ tó ń ṣe?
Mo tún act Yorùbá film.
Ẹ tún jẹ́ òṣèré. Ibi tí mò ń lọ nù. Ó ń taṣọ, òun ṣeré orí ìtàgé àti àgbéléwò, ó wá ń kọrin. Ẹ já wá bẹ̀rẹ̀ láti ibi orin ìbílẹ̀. Everybody will be like, as beautiful as you hair, you should be, like, you should be singing hip hop, you should be singing gospel, like, kí ló ṣẹlẹ̀? Kí ló bá a débi pé Ẹwàwùmí wá ń kọ orin tí ó jẹ́ tìbílẹ̀?
Ṣe rí iṣẹ́ yẹn, mọ́mì mi ló ń ṣe é láti kékeré. Láti kékeré ni mo ti máa ń rí tí mọ́mì mi máa ń ṣe é. So mọ́mì mi tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọn ò ṣe é níṣe pé wọ́n fẹ́. Mọ́mì mi ní voice gan. Tí bá pe mọ́mì lórí fóònù nísìnyí báyìí pé, "Mọ́mì, ó yẹ jẹ́ ká máa kọrin," mọ́mì á máa kọrin fún mi.
A lè pè wọ́n lórí ètò yìí.
Wọ́n á máa kọrin fún mi báyìí.
Ẹ kọ́kọ́ sọ̀rọ̀. Ṣé mọ́mì ò ní wà busy? Wọ́n ní busy ṣá?
Rárá.
Wọ́n lè busy?
Rárá.
Ẹ á pè wọ́n.
Tí bá pe mọ́mì mi sì pé, "Mọ́mì mi, ó yá, ẹ kọrin fún mi," wọ́n á máa kì mí, wọ́n á máa kọrin. Ẹ máa ìgbà míì gan máa wò pé àwọn èèyàn máa sọ pé mọ́mì mi mọ orin yẹn kọ ju èmi lọ. Ṣùgbọ́n Ọlọ́run ò fi mọ́mì mi wọ̀n nídìí ẹ̀.
Ẹ ṣé àwa kàwé, àbí torí pé mọ́mì yín, ṣé torí àìkàwé ló wá gbé yín dédìí ẹ̀ ń kọrin ìbílẹ̀ ni, àbí torí àìríṣẹ́, àbí torí pé mọ́mì ń kọ́?
Mo kàwé.
Ẹ́?
Mo kàwé.
Ẹ̀ka primary?
Mo kà primary.
Ẹ̀ka secondary?
Mo kà secondary.
Ló bá tán.
Mo lọ sí polytechnic.
Kí lẹ ṣe ń poli?
Biz admin.
Ẹ̀yin ni bísíbísí báyìí. Ẹ nígbà tẹ́ wá ṣe bísíbísí jáde ní poli, ẹ lágara.
Ìṣẹ́rí ọ̀gá mi tó kú, Murphy Àfọlábí, ọ̀dọ̀ wọn mo ti kọ́ṣẹ́ tíátà, àwọn náà kọ́ mi níṣẹ́. So tá a bá ti fẹ́ compose orin bẹ́ẹ̀ yẹn, Murphy kan máa ní àwọn mi, ó yá, àwòràwọ̀ ní iṣẹ́ yẹn, bá wa wo orin tó máa lọ pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ máa compose orin fún wọn. So Murphy wá pè mí jókòó pé o lè ṣe kínní, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀. Murphy ní o lè ṣe, lọ máa ṣe. Mi ò dá ọ̀gá mi lóhùn, but later nǹkan wo pé let me just give that pé about bí 10 years ago, bí ọdún 10 sẹ́yìn, ó ní àwọn àǹtí mi kan nílé tajọ ń gbé, a máa kóra wa jọ, a máa kọrin yẹn. Tá bá ti ń kọ́ bẹ́ẹ̀ yẹn, àwa ní òun mi ló lè ṣe, ìwọ ló lè ṣe. Tí bá táwọn ọ̀rẹ́ mi àbáwọn sisters mi tó bá ń ṣe party báyìí, tí bá ti lè jókòó báyìí, tí mo bẹ̀rẹ̀ orin yìí, tí mo bẹ̀rẹ̀ tílẹ̀ oṣù mi lọ o, máa kọrin títí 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 tí wọ́n máa pẹ́ ah, of recent mo sì show gbogbo àwọn old videos ẹ̀ téèyàn kọ́ yìí sẹ́ǹsì mi níbi party oní party àbí kíní kan, tí màá ṣáà máa kọrin, tí màá máa làágùn nígbà yẹn. So ó ti pẹ́ gan tí mo ti ń ṣe, ó ti tó bí ọdún 10 báyìí tí mo ti wà lẹ́nu ẹ̀.
Tó ti wà lẹ́nu ẹ̀. Ọ̀nà ẹja wa wò báyìí, ọmọ mi wà ṣá. Let's be sincere to ourselves. Ah, lórí ọ̀rọ̀ Murphy tẹ́ kọ́kọ́ mẹ́nu bà, báwo ló ṣe rí lára yín nígbà tí Murphy lọ? Because you come out close. Báwo ló ṣe rí lára yín nígbà tí Murphy Àfọlábí kú?
Ẹni tó bá wo Artist Night Murphy, tó bá wo fídíò Artist Night Murphy, èmi ni mo lead gbogbo ọmọọṣẹ́ Murphy ní presentation orin nígbà tí Murphy kú ní Artist Night. Orin tí àwọn ọmọọṣẹ́ Murphy kọ fún Murphy, èmi ni mo lead. Ẹni tó bá rí mi níbẹ̀, àti mo tún ṣe orin náà fún Murphy nígbà tí Murphy kú tó wà lọ́dí Omac tí mo post síbẹ̀. I cried, mo sunkún gan. Ikú Murphy ní ikú tó ìyá mi ò tí ì kú, bàbá mi ò tí ì kú, so bóyá tó lè ṣe mí bíi ti Murphy tó bá yá, bọ̀dọ̀lá ikú Murphy sì máa ń ṣe mí bíi àlá.
Ó sì ń ṣe mí ní kàyéfì di ọ̀la.
Lẹ́yìn ìgbà yẹn, báwo wá ní acting industry ní, báwo ní industry ṣe wá rí lẹ́yìn ìgbà tí Murphy ti lọ?
Ah, Ọlọ́run ló ní gbogbo yẹn lọ́wọ́. Aṣáfèsì ẹ̀wà àṣà dáadáa.
Ah! Ẹ wà àṣàlẹ̀ wá fèsì báyìí. Ah, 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 ikú dúró, ikú bọlá jẹ́. Ikú bọlá jẹ́. Ọ̀dà lọ́wọ́ báyìí, ẹja bẹ̀rẹ̀ báyìí ní Rabaji gan. You've started since 10 years ago.
2013.
Àmọ́ ìgbà tí mo máa ń rí yín lórí TikTok, ẹ̀yin méjì lẹ máa ń ṣe é. Ó ṣe á dẹ̀yìn nìkan.
Actually, iṣẹ́ orin a máa ń pè kíní tí mo oore mímú ní pé èèyàn ṣe àdàmọ̀ lédè Ọ̀yọ́, so oore làwọn máa ń pè ní Èkìtì. Èèyàn kò dẹ̀ kí ń jáwádé, so ó gba pé tó bá ń ṣe, wà ní èèyàn kan tá máa wà ní elégbè. Nígbà tí mo padà dé sí Èkìtì, 'cause Èkó ni mò ń gbé, so 2021 ni mo padà wá sí Èkìtì. Yes, nígbà tí mo rò pé jẹ́ kí n lọ máa ṣe kinní yìí. So gbà tí mo dẹ̀ dé, mo need backup singer. Àǹtí mi náà pè mí jókòó pé àwọn kinní tó ń ṣe tẹ́lẹ̀ yẹn, máa ṣe é, o ò ní ìdàtútù ṣe anything kankan, kinní yìí máa ṣe yọ, o good, o mọ̀ ọ́ ṣe dáadáa. So àǹtí mi wá ní, àǹtí sẹ́yìn, àǹtí ní èmi àti ẹ̀ ò lè máa ṣe mọ́, mo ti busy, àyè yẹn ọgbà mímọ́. Mo wá ní òkè màá pé màá wáyàn. So ọ̀rẹ́ mi kan wà, Bọ́lá ló ń jẹ́, òun ni mo kọ́kọ́ sọ pé kó wá bá mi ṣe. Ọ̀rẹ́ mi yẹn náà, due to some àwọn kankan nígbà yẹn ṣá, kò ṣáà lè wá lọ́jọ́ yẹn. Mo dẹ̀ ti determine pé ọjọ́ yẹn mo fẹ́ ṣe fídíò yẹn. So girl ọ̀rẹ́ mi tá jọ ń ṣe tẹ́lẹ̀ yẹn, neighbor mi ni. Ilé ẹ̀kọ́ la jọ ń gbé, yàrá mi ní yàrá ẹ̀ ní. So àjọ máa ń ṣeré síra. Mo dẹ̀ máa ń gbọ́ tó máa ń kọ àwọn orin inú ìwé, àwọn orin church yẹn. Mo pé ẹni dẹ̀ ní auto voice o. Mo dẹ̀ pé wọ́n, neighbor mi ni wọ́n, mi lágbájá, ẹgbẹ́ ọṣẹ lè bá mi ṣe kínní yẹn. Ó lóun á try. Àdẹ̀ kọ, mo kọ bó ṣe máa bá mi ṣe lọ́jọ́ yẹn. Aṣáàjọ bẹ̀rẹ̀ sí ní ṣe, bá ṣe jọ bẹ̀rẹ̀ nìyẹn. Aṣáàjọ ń ṣe, gbogbo ẹ̀ ń lọ déédéé, gbogbo ẹ̀ ń lọ dáadáa, kò sí ìyọnu, kò sí nǹkan kan. Àjọ ń gbénu ìgbà tó yá gan, a tún kó kúrò níbi tá a ti mọra wa rẹ̀, a tún lọ gba two bedroom flat síbòmíì, tá a jọ ń gbénu ilé kan náà. Àjọ ń gbé, àjọ ń jẹ, àjọ ń mu. Irun tí mo bá ṣe ló máa ṣe, bàtà tí mo bá wọ̀ ló máa wọ̀. So ṣẹ̀dẹ̀ mọ̀ pé nígbà míì òkèèrè lọ̀rẹ́ máa ń gbé níyì.
Àsomọ́dẹ̀ tán, òkèrè níyì kan dùn.
Bẹ́ẹ̀ ni. So èmi rí i pé àrí tán ti wọ̀ pọ̀ jù níbẹ̀. So mo dẹ̀ ní wò ó, jẹ́ ká má jẹ́ ká jọ gbé papọ̀ mọ́.
Ká pínyà.
Jẹ́ ká pínyà. So mo dẹ̀ rí i pé bóyá torí pé a pínyà tá a jọ gbé papọ̀ yẹn, friendship yẹn ò, ìbáṣepọ̀ yẹn ò lọ déédéé mọ́ bí ti tẹ́lẹ̀, àti wípé ẹwà àṣà gan nísìnyìí ó ti tàn kárí ayé níwọ̀nba níwọ̀nba ibi tẹ́wà àṣà
Yóò sì tàn, yóò tàn. Ẹwà àṣà tí àwọn èyí gan tàn, ó tàn kọjá. Èèyàn gbọ́dọ̀ rí lẹ́yìn nínú òkùnkùn kan má mọ̀ pé òun rí nǹkan ìmọ́lẹ̀ rèé, ó gbọ́dọ̀ tàn.
So mo dẹ̀ wọ́n pé ẹwà àṣà náà ti tàn. So àwa fúnra wa láàrin ara àwa méjì kìlá dẹ̀ decide pé nǹkan tó wà lẹ́yìn ó tó pín.
Ó tó pín.
Ṣé bó lè ṣe dáadáa? Ó lóun lè ṣe. Ìwọ náà lọ ṣe tiẹ̀, kémi náà ṣe tèmi, torí kìnìún ò lè ṣàkápò ẹ̀kún.
Oníkálukú ọ̀yà sọ̀dẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Oníkálukú ṣọ̀dẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kó àjà kò sí jà. Àná Valentine báyìí, mi àti ẹ̀ lò more than 30 minutes lórí fóònù tá a fi ń sọ̀rọ̀. So kò sí jà. Àmọ́ ọjọ́ tí mo níṣẹ́ ní ibì kan, òun náà wà níbì kan, òun náà lọ ṣiṣẹ́. Ṣe mọ̀ pé àwa méjèèjì rẹ́pà jọ wà ní, àwa méjèèjì ò lè wà lẹ́kọ̀ọ́ ká tó wà lẹ́kìtì. Ṣùgbọ́n ó dàbí kóníkálukú ṣe tiẹ̀.
Kóníkálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Ọ̀dà ẹja kò lórí ẹja wá bẹ̀rẹ̀ báyìí. Dókítà Ọlámídé ọmọ Òpómúléró máa jà àlè kàn ní mí, èmi náà tún ní kò yé ẹ̀ṣọ́. Àmọ́ kó tó di páàlọ̀ ọbẹ̀, ọmọ wa mi wá Àríkẹ́, ó ń sọjọ́ òbí. Ọmọ wa mi wá Àríkẹ́, ẹ bá wa kì, ẹ bá wa kì káwo bó ṣe ń lọ lápá abẹ́ wọn.
Ọmọ wa mi wá Àríkẹ́ òkun o, ọmọ wa mi wá Àríkẹ́ òun wá nìyẹn. Wọ́n ní kí mi àbọ̀ lọ́dọ̀ rẹ̀, mo dé sí Ọlọ́run bẹ́ẹ̀ sísú o. Ọmọ wa mi wá Àríkẹ́ o. Ìbàdàn náà bí àwọn ẹ̀mẹ́ ìṣàbí o. Ìbàdàn lulẹ̀ Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbíjẹ̀kára o. Olùbalógun Ìbíkúnlé, Olùbalógun Ìbímọ́lá.
Ìbàdàn máa jòrò sùn o. Lúlẹ̀ ibi kò lè ti gbé ìjà rẹ̀ olú. Ìbàdàn kan bá ti mọ̀mọ́ jalè láyé ojú límẹ̀ irọ́ o. Káyọ̀ ọmọ akin. Akínníyàn àbá rẹ̀ wà akin ló wá ti ká. Àyàyà o. Ìlàmọ̀ ìyá alákọ̀ ìyá bọ̀ o. Dókítà Lámídé Líkìmí Akíyà onígbèjègbèjọ. Ìyá yá sàn. Ìwọ màá rojú òwò màá ráyè o. Òkú kan yá máa pa ìwọ máa rógò rẹ lò. Ìráyè máa ṣẹ́rí ògo rẹ wọ́n máa kéré oko délé. Ọmọ àwọn mi wà rí jẹ́ o.
Alájà akọ ọ̀dà ẹja ṣe é báyìí. Ẹ ti kọrin fọ́ba, ẹ ti kọrin fún jòyè. Kí n kó tó di pé àátún tẹ̀ wájú, kí làwọn àfojúsùn ẹwà àṣà, àti pé kí nìdí, kí ni ohun tí ẹ̀ ń wò wípé ó ń fún yín ní ìwúrí láti máa tẹ̀síwájú nínú ẹwà àṣà Èkìtì yìí tẹ̀ tí ì fi divert síbòmí?
Àṣà Yorùbá pé, Yorùbá dẹ̀ pé nímọ̀, Yorùbá pé lọ́gbọ́n. Tá bá ní ká wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ nísìnyí, ẹ máa rí i pé tá a bá múra sí, ó ti ń tán lọ. Tá a bá múra sí, tá a bá ṣe bá a ṣe ń ṣe nísìnyí, ó ń tán lọ o. Ọgbọ́n pé kó má wàá tán, àwa tá a ní nǹkan wa, ká má tún máa fowó rà nígbà tó bá yá. Ọ̀nà tá a lè gbégbà là ń gbégbà yìí. Àwa ń gbìyànjú láti ta àṣà Yorùbá jí, láti tají, láti gbé dìde, because àwọn kan ti gbà, wọ́n ti bá wa gbé sílẹ̀, wọ́n ti gbé sí kọ́nà. Àwa ò ní gbà o.
Ọmọ òní ò ní gbà.
Rárá.
Gẹ́gẹ́ bí dókítà Ọlámídé ò ṣe gbà.
Àjọ nígbà ni.
Ìyẹn ni wípé kò sáyè fẹ́ anybody láti.
Yorùbá parẹ́ tì.
Ó parẹ́ tì. No gree for anybody.
Anybody.
Oya, no gree for anybody, no gree for anybody. Ọ̀dà, but bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni ó wà. Jẹ́ ẹ̀kan tí ẹ lé, kí làwọn ìdojúkọ tó ń kojú ẹwà àṣà?
Ṣe mọ̀ pé ní bá a ṣe bẹ̀rẹ̀ yìí, ẹlòmíì, bí àwọn èèyàn ò fẹ́ náwó sí iṣẹ́ yẹn, kò jọ wọ́n lójú. Ẹlòmíì á pè yín báyà ní à oye mo fẹ́ kó ṣe kinní báyìí fún mi, oye báyìí, èló ló fẹ́ gbà? Tá a bá sọ oye tá a fẹ́ gbà fún wọn, wọ́n á ní ṣé kẹ̀kàn kì mí lásán. Èmi wá máa ń dá wọn lóhùn pé èmi ò kì í kí èèyàn lásán o. Tó bá jẹ́ pé kí n kì í lásán nípa àwọn ìyàwó ilé yín lágbo ilé yín kọ́ kó Wọn kọ́ kí ẹ́ náà.
Kọ́ wá kí ẹ́.
Mi ò ń kí èèyàn lásán, mo máa ń kí èèyàn ní pàtàkì, tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́.
Tẹ̀sọ́, tológun tológun.
So people nígbà míì gan, àwọn èèyàn máa sọ pé àṣọ ọmọ tó ń kéwì yẹn.
Ọmọ tó ń kéwì yẹn.
Ọmọ tó ń kéwì yẹn, máa ń pè wọ́n ṣàkíyèsí pé ẹ wá o, mo ní nǹkan tó pọ̀ lọ́wọ́ tí mo lè ṣe. Èmi yìí nìkan ni mo ṣe fíìmù, èmi nìkan ni hairdresser, èmi nìkan láláṣọ, èmi nìkan ni mo lè ṣiṣẹ́ ní anywhere pẹ̀lú ìwé ẹ̀rí ọwọ́ mi. Tí mo bá gbé gbogbo àwọn nǹkan yẹn sílẹ̀, tí mo gbélé ìdání, èmi kọ́ ni mo ránra mi.
Ẹni tó rán mi ó tóbi jù.
Mi ì dédé gbégbá ẹwà àṣà. Ṣó easy ni?
Ọ̀dà, bẹ́ẹ̀ bá wá ṣe ń wò báyìí nísìnyí, ṣé ẹ máa wò wípé bẹ́ẹ̀ ṣe gbégbá ẹwà àṣà yìí, ẹ máa fẹ́ wọnú àwọn ìjìnlẹ̀ Yorùbá kan lọ, ẹ fẹ́ máa fẹ́ ṣàwọn ìwádìí kan tó lè sọ yín di màmá, tí n bá sọ pé ìyá, tó lè sọ yín di ìyá, àbí wọn ti máa fi lọ̀ yín? Ṣé wọn tí ì fi lọ̀ yín? Ẹ má wọn tí ì fi lọ̀ yín, àbẹ́yìn gan fúnra yín ìyá nìyín tẹ́lẹ̀?
Kò sóbìnrin ta pè tí ò jẹ́. Kò dẹ̀ sí nǹkan tí ó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ọmọ Yorùbá ni gbogbo wa. Èyí tá a bá sọ pé àṣe àṣe ni. Kí wọ́n lè fagídí mú ẹṣin dódò ni.
Wọ́n lè
Wọ́n lè fagídí fún lómi. Yorùbá ni gbogbo wa. Ó máa wá, kò tí kírú ẹ̀ máa wá, torí wọ́n wù ẹ́ náà ni, ó wù wọ́n náà ni, ó wù wọ́n léèyàn náà fi wá pé ọmọ yìí dẹ̀ da. Àmọ́ gbogbo nǹkan tẹ̀dá bá máa ṣe tí ògo Olúwa á fi kú, Ọlọ́run jẹ́ ká nawọ́ sí i.
Àmín.
Èyí tí mo bá ní mi ò ṣe, mi ì ṣe ni. Kò dẹ̀ sí nǹkan tó ju àdúrà.
Kò sí nǹkan tó ju ká máa bẹ Ọlọ́run, ká bẹ Olódùmarè. Ẹ mọ̀ pé Olódùmarè ni mo pè é.
Òun nìkan ni, òun nìkan ni, òun nìkan ni. Àbá àtẹ̀sọ pàdùà, òun fẹ́ sọ pé ṣé ẹ mọ ẹ máa ń gbàdúrà ni? Àbí ṣé ẹ ń lọ ṣọ́ọ̀ṣì ni?
Mo ń lọ sí church.
Ẹ wà sá ń lọ ṣọ́ọ̀ṣì?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì?
Ọmọ Ọlọ́run ni mí.
Ẹ̀ẹ́ alágbára pọ̀. Ẹ tún jẹ́ àwò báyìí kó tó di pé àtún kì, torí àwọn èèyàn fẹ́ pè, àwọn èèyàn dẹ̀ ti ń pe nọ́mbà dókítà. Ẹ tẹ́ ń pe nọ́mbà dókítà Ọlámídé, ẹ má pe nọ́mbà mi. Tó bá tásìkò yín fún yín láǹfààní láti pe nọ́mbà tí ẹ pè sí. Ẹ wà ṣà, ẹ jẹ́ àwò báyìí. Ẹ kí Ayédáadé. Ayédáadé lè ṣé ìlú láyédáadé ni, àbí Ayédáadé yẹn pé ayé tèmi ti dáadáa?
Ayé tí wa ń dá a bọ̀, ó ń dá a dé, ìgbà wa ń dá a dé, àsìkò wa ń dá a dé.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sí kan ìkọ̀lé, oríkì ìkọ̀lé, ẹ fún wa ní díẹ̀ bẹ́ẹ̀ pé káwọn èèyàn mọ̀, àwọn ará àkọ̀lé kí wọ́n mọ̀ páwọn wà bíi.
Ìkọ̀lé olú alábàlóye kò bímọ oyì kan ti rí jẹ́rìí mu o, kọ̀ọ̀rọ̀ dẹni gbẹ̀dẹ̀ o. Ìyókù ọmọ alákọ̀ọ́lẹ̀ ọba láyàṣọ o. Ìkọ̀lẹ́rù máṣọ̀ṣe kan tàlà bó ṣe o. Ìkọ̀lẹ́rù máṣọ̀ṣe kan tàlà bá kókó.
Ẹ̀yin ìkọ̀lé bẹ́ẹ̀ bá ti fún un lówó, ẹ̀yin nu Ọlọ́run.
Àlàkàn ta bó ṣe o. Kẹ́ bá dìyẹ fífún lérò o. Kúkú tàrí àlàsọjú àbọ̀ kẹrù bá dìyẹ bọ́. Ìlọ máa mọ́dìdí ọ́níṣẹ́ bọ́. Ọmọ agúnyán lóko kọ́ lẹ́yà jẹun.
Kábíyèsí.
Ọmọ àṣeyàn gbàsúlẹ̀ Ìjẹ̀ṣà o.
Epo epo.
Ọ̀nì bá ti yàgàn kí amúlẹ̀ àbá mi ẹlẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ bá ti débẹ̀ á bí méje.
Ẹ̀dúró sẹ́yìn gan ọmọ alálàkálà pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ̀ kún sórí.
Àlè lálàkàlà.
Àbí ìkọlọ́wọ́n ọ̀sán ọ̀dọ̀ yá ṣe é báyìí torí àkókò wa. Ẹ jẹ́ ń gbókè lọ́hùn, tí bá ti padà dé, ẹ wà kì ẹ wà ṣètì ṣọwọ́ yá. Ẹ ṣe ti dókítà Ọlámídé. Ah, ẹ kẹ́ni lẹ́yìn tá a wà lónìí. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́ ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Alágara pọ̀. Ẹ já padà sórí ẹ̀. Ẹ jẹ́ kí n fún yín láǹfààní, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá pè. For those people that want to call in, nọ́mbà tẹ́ ẹ pè sí yóò máa lọ lójú móhùnmáwòrán yín kẹ́ ẹ lè fi kí Ọmọ́wùmí Ẹwà Àṣà. Ọmọ́wùmí Ẹwà Àṣà, kẹ́ ẹ lè fi kí wọn. Nọ́mbà tí ẹ pè sí yóò máa lọ lójú móhùnmáwòrán yín. The number is gonna be on your screen. Bí àṣà àwọn ilé ìbò. Ọmọ́wùmí Ẹwà Àṣà, Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́ ní mi ní jẹjọ ní skunkẹ́lẹ́ tuntun. Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé, ẹ fọwọ́ Èkìtì gbé káwọ́.
Ṣàwáyé òun lè tó ètò ní Ṣàwáyá. Ìlàhùn lẹ́kẹ̀dẹ̀ ìrà ìgbà mi òye. Mi Ṣàwáyá lè tó ètò ní Ṣàwáyá. Ìmọ̀tẹ́tí àgbọ̀n òye pẹ̀lú dókítà Ọlámídé òye. Dókítà Ọlámídé olóòtú Ṣàwáyá ọmọkú ètò mi Ṣàwáyá lè tó ètò ní Ṣàwáyá ìtẹ́tí àgbọ̀n òjàre ètò kẹ́kọ́ ni lọ́gbọ́n, èéfúnni lóye, ó mú yìí mú ní, ó buyì kún ní, ó dúyì lé ní ní ètò ní Ṣàwáyá. Ọmọ ara rẹ kọ́kọ́ níbẹ̀ ẹ àṣùwànù kan lúlé o ẹ ọdún gbígbá o, ìrà yìí ni kò ti lọ o, ìrà rí káyé ti rí o níbẹ̀ yìí o mi ètò ní Ṣàwáyá o, Ṣàwáyá ò lè tán ìbá ká lọ ìtẹ́tí àgbà o.
Àwọn èèyàn tiẹ̀ tí kè ẹgbẹ́ bẹ́ẹ̀ kè ẹ kè ẹ jẹ́ nǹkan kan gbé pè kọ́ bá dàbẹ̀ pé mo dá wọn lágara. Ẹ lóye Ṣọwọ́nyá. Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Orúkọ mi ni Phillips lásìkò.
Láti Èkó, ibo lẹ́kọ̀ọ́?
Láti Ìgàndò.
Láti Èkó, Philip kíni?
Sunday Phillips.
Ẹ bá mi gbàdúrà kan fún Ẹwà Àṣà.
Sunday Phillips.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ sà.
Ojú òní tiẹ̀ o.
Àmín, àmín, àmín.
Wàá máa rí bá ti ṣe, wàá máa lọ́nà gbégbá o.
Àmín, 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 àmín.
Iṣẹ́ orin tó ń ṣe yìí, wàá máa lọ sókè ní o.
Àmín o, ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́.
Ọjọ́ bá yọ lówùúrọ̀, ó máa ń kárí ayé ni. Kò sẹ́ni tó lè fọwọ́ bò gòrò. Ògbẹ́ á máa búyọ lọ́jọ́kọ́jọ́.
Àmín, ẹ ṣeun o. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Hello, sọ́wọ́ yá.
Tálà bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
Láti ìpínlẹ̀ Niger. Ẹ bá ń kí ẹwà ẹ mọ̀wùmí ẹwà àṣà.
Ẹwà wù mí, mo gbóhùn wọn, olókùnkùn dára fún wọn.
Àmín.
Àwọn ni wọ́n jẹ́ kí àṣà yìí parẹ́ lórúkọ Jésù, orúkọ tiwọn náà ò ní parẹ́.
Àmín o.
Nítorí pé ẹ̀wà Yorùbá yìí ó gbé wọn rù, wọ́n kàwé, wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n ní ẹwà Yorùbá làwọn ọmọdé lórúkọ Jésù. Ọlọ́run ó tàn mọ́lẹ̀ sáyé wọn.
Àmín, ẹ ṣeun bàbá.
Ẹwà náà ò ní kúrò lára wọn.
Àmín.
Ọlọ́run ó lò ó tì wọ́n.
Àmín.
Dókítà Ọlámídé, bí wọn náà ti ń fà wọ́n lọ́kọ̀ọ̀kan lórúkọ Jésù, ògo tiẹ̀ ló ń fà yọ.
Àmín.
Ọlọ́run ó lò ó tì ọ́. Jésù Olúwa wa, àmín, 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 orúkọ Jésù.
Ẹ ṣeun, àdúgbò bàbá.
Ẹ ṣé o.
Ọlágara akọ ìbá mi gbàdúrà kó wá o, ìwọ ń bọ̀. Ẹ lóò ṣe wọ́n yá. Hello.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò? Yíò ti rí bété ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello, ṣọwọ́ ń yá o.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò sà?
Láti
Látẹ̀kìtì, níbo lẹ́kìtì?
Nílùú Èrìgìyàn.
Kí ẹ pé?
Ẹ̀rìn jiyàn.
Láti ìlú Èrìgìyàn Èkìtì.
Kí ló kọ yín?
Òjó Olúwagbénga Oyèníyì lórúkọ mi.
Òjó Olúwagbénga, bá mi kìyàn ní ìṣẹ́jú kan pé kí wọ́n bá mi kìyàn bẹ́ẹ̀.
Ọmọ wọn máa kú ìyókù o. Ọmọ olókè méjì tábátábó. Àyà ayẹ yóò kẹ́tẹ́kẹ́tẹ́ o.
Tó àmì bẹ́ẹ̀ bá ti fowó ránṣẹ́, kò kì mọ́, kò kì mọ́, ó dàbọ̀.
Kárí kárí.
Ẹ ló ṣọwọ́ yá. Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Èkìtì ni.
Kí ló kọ yín láti Èkìtì, ń bo lẹ́kìtì?
Láti Ìyìn Èkìtì.
Ìyìn Èkìtì, kí ló kọ yín o? Hey,
Ìyìn Èkìtì.
Kí ló kọ yín?
Máyọ̀wá Oyètìbọ̀.
Ẹ bá ń kìyàn ní ìṣẹ́jú kan péré yá, ẹjá ìlú mẹ́ Èkìtì.
Ìyìn òyìn náà bí àwọn mẹ́rin ṣàbíyá o. Kàdọ́gba ìwọ́gùn láàrin sóyìn. Ẹ̀tùpàṣẹ lọ́la dórí yẹlé o.
Ó ti tó, ó ti tó, ó ti tó, wọ̀n sọ ẹ ló ṣọwọ́ yá.
Hello.
Yes sir.
Ẹ wà fún ètò dókítà Ọlámídé.
Kábíyèsí bàbá o.
Lágbára lọ́wọ́ Elédùmarè ọmọ bá gbà mú ni.
Àmì àṣẹ Èdùmàrè.
Bó o ti múnú wá dùn náà rí òní bàjẹ́ láéláé.
Àmì àṣẹ Èdùmàrè.
Àti ẹ̀wọ̀ Èkìtì.
Ẹ wo àṣà nù.
Ẹwà àṣà. Sálà lẹ ṣe.
Àlàlá ṣe o.
Ẹ̀kú ètò.
Ẹ ṣé sir.
Yes, sir.
I really love the program ọ̀kadì o.
Kábíyèsí, olórí ọba Yorùbá ní gbogbo ìpínlẹ̀ Niger káfàtàkọ́nù.
Ẹ ṣe bàbá.
Kábíyèsí, ẹ bá ń kí bàbá. Kábíyèsí ni ọmọ ìpínlẹ̀ wo ni bàbá?
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ ajílété. Ìyókù òkè tí rí níbẹ̀ ni o.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹlòmíì ti ń bẹ̀ ń bẹ̀ wá pọ̀ ń bẹ̀. Ẹ lóò sọ́wọ́ ń yá. Hello. Àyà. Hello, ẹ yí ẹ̀rọ mọ̀ máwòrán yín lẹ̀. Hello.
Hello.
Tẹ̀lé ń bá sọ̀rọ̀ láti bò?
Hello. Hello.
Tẹ̀lé ń bá sọ̀rọ̀ láti bò?
Àtikọ̀lé Èkìtì ni o.
Kí ló kọ yín láti Ìkọ̀lé Èkìtì?
Nífẹ̀ẹ́ mi.
Nífẹ̀ẹ́ mi láti Ìkọ̀lé. Ọ̀yá, Ìkọ̀lé tẹ́ ẹ ṣeun, ọ̀yá, ẹ fún wọn díẹ̀ ńbẹ̀.
Ọmọ alákọ̀ọ́lẹ̀ ọba láyà ṣá. Òkàlẹ́ mọ̀rún mọ́kànlé kan àtàlà bó ṣe o. Kọ̀lé kan dájú pẹ̀lú ọ̀bọ nípò sísun. Ọmọ amúgúrú bọ́ kẹrù bá nìyẹn bọ́. Kúkú tarí àlàsójú ẹ̀fọ́ kẹrù bá nìyẹn bọ́.
Ó ti tó, tẹ́ ẹ̀ bá ti mú wá àkìmọ́.
Iṣẹ́ ní àbíṣẹ́ olúṣẹ́ o.
Àmín, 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 àmín.
Àmín.
Ní àṣìṣe ṣe o.
Àmín, àmín, ẹ ṣeun. Ẹ ló sọ́wọ́ yá.
Ẹ̀lú ọ̀rọ̀ ya.
Ọwọ́ yẹ ẹsẹ̀ dúró tọ́lá ń bá sọ̀rọ̀ láti bò.
Ọlámídé tó tún gbé wá yìí, á ti gbà wípé bí ń pa wá àwọn tó ń pè kan ṣẹlẹ̀ Nàìjíríà.
Kọ́lọ́run ṣàánú
Ó tún mórí wá dìde owó wa lọ sí ilé.
Kọ́lọ́run ṣàánú
Padà bọ̀ lé tó gbé wá lọ́sàn-án yìí, ó lé.
Kálága.
Ó ẹ kéré òkú délé. A ti gbà wípé bí ń pa wá lọ́sàn-án yìí, èyí tó tún gbé wá yàtọ̀.
Kọ́lọ́run ṣàánú mi. Àbí ìpínlẹ̀ Kwara làwọn ti kẹ́rà ìpínlẹ̀ Kwara nù. Ẹ ló sọ́wọ́ ya èyí ò ti lè bété. Ẹ wo, àkókò sì ti lọ, ó kù ìṣẹ́jú 6 péré lórí ètò yìí. Ẹ ló sọ́wọ́ yá.
Ẹ ra o.
Tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Láti ìlú Jẹ́bà ní o.
Orúkọ yín?
Ẹ̀yin kí ló ń sọ̀rọ̀?
Ẹ̀yin ijó láti ìlú Jẹ́bà. Ẹ bá ń gbàdúrà kan fún ọmọ mi ẹwà àṣà.
Ah, lórúkọ Jésù yóò dára fún wọn.
Àmín o, àmín o, àmín o, àmín o, ẹ ṣeun.
Lórúkọ Jésù yóò dára fún wọn o.
Àmín o, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ ló sọ́wọ́ yá.
Hello, ìyá.
Tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Òjó Ajíjọlá ọmọ Nàìjíríà ìlú Ìlàwẹ̀ ló sọ̀rọ̀.
Láti Ìlàwẹ̀, Ìlàwẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ kì wọ́n, ẹ kì wọ́n, ẹ kì wọ́n.
Ọlọ́run ọmọ aláwọ̀ ẹ̀gbọ́n torí wíwẹ̀ kan máa kúrọ̀ sọ́jà o.
Kábíyèsí Olódùmarè.
Ikọ̀ nájà nájà kan bomi aṣara. Okun ọmọ àbá mi láwọ̀ o.
Ó wọ́n ṣẹ̀ṣẹ̀ kí n má lè dé kèmí ìmọ̀ ẹ̀wẹ̀ dákun. Ẹ bó lẹ ẹja kọ́kọ́ wò báyìí. Ọmọ mi ẹwà ṣà, bó lẹ ṣeré ètò yìí sí?
Inú mi dùn láti wà níbi ètò ìgbà tí ó gbafẹ́, ó gbà mania.
Ọgbà skiyaski ní skiyaski.
Ọlọ́run
ó yàgbẹ́ yaski. Ẹ tàbá tó wá ní gbèsè ẹ̀ tún wá ń kọ́.
A tún wá.
Ẹ̀ tún wá.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ̀ tún wá kí ẹ̀ tún wá.
A tún wá. A bá tún ní káwa máa tún wá. A tún wá.
Bí a fàdà. Ìsì fẹ́ gbé pè mọ́. Ìfẹ́ gbé pè, àkókò ti lọ. Ọ̀dà ẹja ṣe é báyìí torí àkókò. Hello. Hello. Èyí ò ti lọ báwọn. N ò gbé pè mọ́, n ò gbé pè mọ́, n ò gbé pè mọ́. Okùn dókítà Ọlámídé, Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, máa gbọ́n yùn. Èmi náà lò pọ̀ múlẹ́rọ̀ máa jẹ́ àlẹ́ kan.
Ẹ mọ̀ kó bá ṣe máa ṣe lélẹ̀, ẹ máa sọ máa máa kì í.
Kí n máa sọ kí ẹ máa kì í. Ìkòyí ẹ̀ṣọ́ máa dìílẹ̀dógún.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí.
Dókítà Ọlámídé. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọdé dílẹ̀dógún
Ọmọ ebi ń pẹyẹ.
Rábì lolú ọmọ ibi pẹyẹ.
Ọmọ àrọ̀ nìkú dìde.
Ọmọ àrọ̀ ní gúdìdì gbọ́lá o.
Ọmọ àrọ̀ ní òkú.
Ọmọ àrọ̀ ní òkú olóko yìí mọ̀ sí mi ogun.
Ọmọ ogun bọ̀ wájú, ogun
Ọmọ ogun bọ̀ níwájú, ogun ìbọ̀ lẹ́yìn o.
Oníkòyí wà láàrin.
Olúkòyí wà láàrin
Ìṣe yín bákan bákan ẹ̀yà òpó òmùlérè máa jẹ́ àyè.
Òpó múlẹ́rọ̀ máa jà lẹ́kọ̀ọ́.
Ọmọ rírí tí bá ṣọ.
Ọmọ rírí tí bá ṣọ wọ mi.
Ọ̀bàrà bírí.
Ọ̀bàrà bírí o.
Tọ́bìjì ìbí.
Adọ́bìjì ìbíṣẹ́.
Ọmọ kókó mi ò.
Ọmọ gbogbo mi ò mọ̀ ọmọ ògèdè mi ò mọ̀ ṣe kiri kan ṣe.
Ẹyẹ tó fẹ́ Jagunbọlá.
Jagunbọlá o.
Àjá nǹkan náà wọn olóko.
Àjá nǹkan náà wọn olóńgbò lọ́sùn bí ọ̀lẹ.
Ọmọ ọ̀lẹ́ wọn jẹ́ wọn àsìkò.
Ọmọ ọ̀lẹ́ wọn jẹ́ wọn àsìkò láyé o.
Ọ̀dà ẹjẹ́ tún kò mbẹ́, ẹjẹ́ tún gbà lé ilé ìta yókùn tá a fẹ́ gbà lọ báyìí o. Ẹ wo, ẹ má jẹ́ agbára.
Ẹ jẹ́ kí èmi gan torí wọ́n sọ pé ọmọ ìyàn bẹ́ẹ̀ kìkì kìkì sí ìkí rẹ̀.
Ní pápá wa.
Èrú ìlú mà ní o. Èmi lọmọ fìgbára mi, ọmọ ẹkùn ọmọ ẹwà o. Ọmọ jọ̀gẹ̀dẹ̀ fún àjọ olúṣù. Ọmọ àsákà sákà mara lùdọ̀ lọ́yẹ́ mo mà lọ fún lẹ́yà lè tàn pọ̀ ẹ́. Àìlọ́kà kọ̀bákọ̀ mọ́mọ́ létí yé mọ̀mọ́ èrè léyé mi ládé ìwé o. Ọmọ wọn máa pọ̀ láàfin. Ọmọ bàbá ìparí aládé ẹlẹ́mú pé gidi ọjọ́ bẹ́ẹ̀ gidi jọ̀kan àkókò ní àkókò bí màá ṣe lọ́sọ̀ kékeré àbárí bí màá ṣe lọ́sọ̀ ọ̀yá.
Aládé yẹn pa kò ti pẹ́ tipẹ́, ẹ bá dẹ́gbẹ́ àkókò ti lọ. Ẹ dẹ́gbẹ́.
Ó fẹ́ kí ara lé ẹṣẹ́ gan, adúpẹ́ o. Ẹ kú fẹ́ ikú mú fẹ́ hàn sí a. Àjọra lójú.
Àmín, àṣẹ.
Àṣẹ yìí.
Àṣẹ.
Torí náà ní support ra ẹni tí a lẹ́yìn.
Àṣẹ.
Ọlọ́run á dúró tì í náà ìṣeréṣeré o. Àdúpẹ́.
Àṣẹ. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba ski yaski miski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtọ́ níjọba òfìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò gbogbo àgbáyé. Ọlọ́run ni kì í ṣe èèyàn. Ọba mi ẹwà ṣà àwa lónìí, lágbára Ọlọ́run ẹ̀ tún máa wá.
Ẹ mọ̀ lọ síwájú, ìbànújẹ́ ò ní dé bá yín. Ataṣọ àti iṣẹ́ eré orí ìtàgé àtẹwà àṣà kò ní sí kan tí ó kù bẹ́ẹ̀. Wọ́n máa lọ síwájú ní lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ bá wá lókun bíi tẹ́ ẹ gbé gbà lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Bí ìgbín bá rájò ìgbé kara wọn lọ́wọ́ ni àtọ̀wọn àti ohun tí ń gbèrò kọ́ máa jẹ́ tiwọn. Bókìtì ọ̀gán bá jí orí ara rẹ̀ níjì lé orí wọn náà wọ́n mọ̀ fi gbé. Àmọ́ òun ẹwà àṣà ire lójú owó rí. Bọ́kùnrin bá mú àtàrí lọ́wọ́ alóhùn ríre, bọ́bìnrin bá má tàrí lọ́wọ́ alóhùn ríre. Ẹnìkan ò ní foyín sẹ́nu kó ṣe bẹ́ẹ̀ kó tù ú dànù. Dókítà Ọlámídé, ó ṣe kínni òó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.